Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 18 oṣù kejì ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Jehovah Rohi. Àkọ́sórí wa lárí nínú ìwé Àìsáyà orí 40 ẹsẹ̀ 11. Ó ń bọ́ ọ̀wọ́ ẹran rẹ̀ bí olùṣọ́ àgùntàn, yóò sì fi apá rẹ̀ kó àwọn ọ̀dọ́ àgùntàn, yóò sì kó wọn sí àyà rẹ̀, yóò sì rọra dà wọ́n bí àwọn tí ó lóyún. Ìwé Àìsáyà orí 40 ẹsẹ̀ 11. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Jòhánù orí 10, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 14. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí kò bá gba ẹnu ọ̀nà wọ inú agbo àgùntàn, ṣùgbọ́n tí ó bá gba ibòmíràn gun òkè, òun náà ni olè àti ọlọ́ṣà. Ṣùgbọ́n ẹni tí ó bá bá ti ẹnu ọ̀nà wọlé, òun ní í ṣe olùṣọ́ àwọn àgùntàn. Òun ni olùdènà ṣílẹ̀kùn fún. Àwọn àgùntàn sì gbọ́ ohùn rẹ̀, ó sì pe àwọn àgùntàn tirẹ̀ lé orúkọ, ó sì ṣe amọ̀nà wọn jáde. Nígbà tí ó sì mú àwọn àgùntàn tirẹ̀ jáde, ó ṣíwájú wọn, àwọn àgùntàn sì ń tọ̀ ọ́ lẹ́yìn, nítorí tí wọ́n mọ ohùn rẹ̀. Wọn kò jẹ́ tọ àlejò lẹ́yìn, ṣùgbọ́n wọn a máa sá lọ́dọ̀ rẹ̀, nítorí tí wọn kò mọ ohùn àlejò. Òwe yìí ni Jésù pa fún wọn, ṣùgbọ́n òye ohun tí nǹkan wọ̀n-ọn-nì jẹ́ tí ó ń sọ fún wọn kò yé wọn. Nítorí náà Jésù tún wí fún wọn pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, èmi ni ilẹ̀kùn àwọn àgùntàn. Olè àti ọlọ́ṣà ni gbogbo àwọn tí ó ti wá síwájú mi, ṣùgbọ́n àwọn àgùntàn kò gbọ́ tiwọn. Èmi ni ilẹ̀kùn, bí ẹnikẹ́ni bá bá ọ̀dọ̀ mi wọlé, òun li a ó gbàlà, yóò wọlé, yóò sì jáde, yóò sì rí koríko. Olè kì í wá bí kò ṣe láti jalè àti láti pa àti láti parun. Èmi wá kí wọn kí ó lè ní ìyè, àní lè ní wọn ní ọ̀pọ̀lọpọ̀. Èmi ni olùṣọ́ àgùntàn rere. Olùṣọ́ àgùntàn rere fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn àgùntàn. Ṣùgbọ́n alágbàṣe tí kì í ṣe olùṣọ́ àgùntàn, ẹni tí àwọn àgùntàn kì í ṣe tirẹ̀, ó rí ìkookò ń bọ̀, ó sì fi àwọn àgùntàn sílẹ̀, ó sì sálọ. Ìkookò sì mú àwọn àgùntàn, ó sì fọ́n wọn káàkiri. Alágbàṣe sálọ nítorí tí í ṣe alágbàṣe, kò sì náání àwọn àgùntàn. Ẹsẹ̀ 14, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Èmi ni olùṣọ́ àgùntàn rere, mo sì mọ àwọn tèmi, àwọn tèmi sì mọ̀ mí. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ olùṣọ́ àgùntàn Adéjàre Adébóyè. Ìwé orin Dáfídì orí 23 ẹsẹ̀ 1 wípé, Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Kí Dáfídì tó kojú Gòláyàtì nínú ìwé Sámúẹ́lì kìíní orí 17, ó jẹ́ olùṣọ́ àgùntàn tó wà ní ìṣàkóso àwọn àgùntàn bàbá rẹ̀. Lọ́jọ́ kan ẹranko bíárì kan wá láti kọlu agbo àgùntàn, ó pa bíárì náà. Ní ọjọ́ mìíràn kìnìún wá, ó sì gbé ọ̀dọ́ àgùntàn kan nínú agbo. Ó lépa rẹ̀, ó gba ọ̀dọ́ àgùntàn náà sílẹ̀, ó wá pa kìnìún náà. Dáfídì ò fààyè gba ẹranko kankan láti mú èyíkéyìí nínú àwọn àgùntàn. Ó pa wọ́n mọ́ gidigidi, kódà nígbà tí ó túmọ̀ sí pé kó fi ẹ̀mí ara rẹ̀ wéwu. Tí Dáfídì ènìyàn lásán bá lè pa àwọn àgùntàn rẹ̀ mọ́ tó bí eléyìí, mélòó mélòó ni Jésù Kristi, olùṣọ́ àgùntàn rere.
Ní ìwọ̀n ìgbà tí olùṣọ́ àgùntàn rere wà pẹ̀lú wa, ní ìwọ̀n ìgbà tí Olúwa jẹ́ olùṣọ́ àgùntàn rẹ, o ní ìdánilójú ìpèsè, ààbò, ìmúpadàbọ̀sípò, ìwòsàn, ọ̀pọ̀ yanturu àtòkèwá àti àwọn ìbùkún àtòkèwá púpọ̀. Olùfẹ́, Olúwa ni olùṣọ́ àgùntàn rẹ. Ojúṣe rẹ̀ ni ó jẹ́. Ìdí nìyí tí ó fi sọ nínú ìwé Mátíù orí 6 ẹsẹ̀ 23 títí dé ẹsẹ̀ 33 pé kí o má ṣe àníyàn nípa ohun tí wàá jẹ tàbí wọ̀, ìwọ ṣáà kọ́kọ́ wá òun àti àwọn nǹkan tó kù tí àwọn ènìyàn ń lépa yóò jẹ́ àfikún fún ọ ní ìrọ̀rùn. O gbọ́dọ̀ kíyèsí pé àgùntàn nìkan ló lè ní Olúwa gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn wọn. Ìwé Mátíù orí 25 ẹsẹ̀ 32 sọ pé Ọlọ́run yóò ya àgùntàn kúrò lára ewúrẹ́. Ní ẹsẹ̀ Bíbélì náà, Jésù lo tèmi nígbà tí ó ń tọ́ka sí àgùntàn. Ṣùgbọ́n nígbà tí ó ń sọ̀rọ̀ àwọn ewúrẹ́, ó lo náà. Àwọn ewúrẹ́ kì í ṣe ti Ọlọ́run, kìkì àwọn àgùntàn nìkan ní tirẹ̀. Ìbéèrè náà ni pé ǹjẹ́ àgùntàn ni ọ́? Nínú ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 27, Jésù sọ pé àwọn àgùntàn rẹ̀ gbọ́ ohùn rẹ̀. Nígbà wo ni o lo àkókò pẹ̀lú Ọlọ́run láti gbọ́ ohùn rẹ̀ gbẹ̀yìn? Ǹjẹ́ o tilẹ̀ mọ ohùn rẹ̀? Orin Dáfídì orí 100 ẹsẹ̀ 3 sọ pé àwọn àgùntàn kọ́ ló ní ara wọn, wọ́n dàbí amọ̀ ní ọwọ́ alámọ̀. Gẹ́gẹ́ bí ìwé Mátíù orí 25 ẹsẹ̀ 33 títí dé ẹsẹ̀ 40 ṣe sọ, àwọn àgùntàn ní ìfẹ́ ní ọkàn wọn. Wọ́n máa ń fún àwọn tí ebi ń pa ní oúnjẹ. Wọ́n á daṣọ bo ẹni tó wà níhòhò. Wọ́n á sì ṣe àbẹ̀wò sí àwọn tí kò ní ẹnìkan. Bákan náà, àwọn àgùntàn máa ń jẹ̀gbádùn ààbò olùṣọ́ àgùntàn nígbà tí ọ̀tá bá dé. Ǹjẹ́ o jẹ́ àgùntàn nínú agbo Ọlọ́run? Ìfẹ́ olùṣọ́ àgùntàn tó ga jù sí àwọn àgùntàn rẹ̀ ní ìgbà tí ó bá fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí wọn. Jésù sì ṣe èyí nígbà tí ó kú lórí àgbélébùú bí a ti rí nínú ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 11 àti nínú ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ 13. Olùfẹ́, ǹjẹ́ o ti gba ìpèsè àìnípẹ̀kun tí olùṣọ́ àgùntàn rere fún wa, èyí tí í ṣe ìgbàlà rẹ̀? Tí o kò bá tíì ṣe bẹ́ẹ̀, o ní láti ṣe bẹ́ẹ̀ ní báyìí. Nígbà tí Olúwa jẹ́ olùṣọ́ àgùntàn rẹ, o ní gbogbo ohun tí o nílò. Jíjẹ́ àgùntàn nínú agbo Ọlọ́run ni ohun tó dára jùlọ tí ó lè ṣẹlẹ̀ sí ọ. Kókó inú ẹ̀kọ́ yìí, Olúwa ni olùṣọ́ àgùntàn ọkàn wa, olùṣọ́ àgùntàn rere sì ni. Tí o bá ti ní Olúwa ní olùṣọ́ àgùntàn rẹ, o ní ohun gbogbo pátá tí ò ń wá. Ìdánilójú ìpèsè wà fún ọ, ààbò, ìmúpadàbọ̀sípò, ìwòsàn, ọ̀pọ̀ yanturu látòkè wá. Kò sí ohun tí ò ń fẹ́ tí kò sí ní ọwọ́ olùṣọ́ àgùntàn. Nítorí náà, tí kò bá tí ì jẹ́ olùṣọ́ àgùntàn rẹ, ohun tó ṣe pàtàkì ni fún ọ láti fi Olúwa ṣe olùṣọ́ àgùntàn. Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́ bí o ti ń ṣe bẹ́ẹ̀. Gbàdúrà, olùṣọ́ àgùntàn ọkàn mi, mo fún ọ ní gbogbo ìṣàkóso lónìí àti títí láéláé. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Númérì orí 27 títí dé orí 29 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á. Orin Jésù fẹ́ mi, mo mọ̀ bẹ́ẹ̀. Tí o kò bá tí ì fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ.
Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.